Kú lélẹ̀ bẹ́ẹ̀ ni o. Ẹ̀yin ni mo yá rí ọ̀yà bá Ùráyà. Ṣé èyí ní jẹ́ bá? Èyí Báṣẹ́bà. Èyí ni mo yá rí. Torí mo gbọ́ wípé gbangba ìta ni ti wẹ̀, ti wẹ̀. Ìdẹ̀ ronú pé lùgbà múrìn, ìyẹn ọba kan yọ̀ á lórí pẹ̀tẹ́ẹ̀sì rán, àbí ìyẹn ọmọ kéékèèké. Kàn rẹ̀ á omi kì í ti wẹ̀ ni. Ọ̀yà bá ráyà, òun kì í ṣe ẹ̀sùn ọ̀, ẹ̀sùn ọ̀. Odidi ọba, ọba kọ jẹ́ grade 1 ọba líkete àgbáyé. Torí òwẹ̀ kì í yà wẹ̀ létí omi. Ìjà kò kó bọ́ba Dáfídì. Èyí Báṣẹ́bà, wẹ́ ìṣèbí rẹ̀, wẹ́ ìṣèbí ibi kọ̀ọ̀kan ní bá ti ní lọ nílò. Wọ́n ti yọ̀ dọ́gbọ́n, kọ́kọ́ ṣe balùwẹ̀, kàn múgi àtàṣọ ṣe ni. Ìgbà múrìn wọ́n yọ̀ dájí wẹ̀. Ìjà ronú tọmọ olòmírìn mọ́ra. Àti Báṣẹ́bà. Wé orí mọ́níjà ní ìpè, kórí ẹ̀ bá pé ẹ̀yọ̀ gbọ́ ya rẹ̀ súlé. Kẹ́yà fún ọ ní lẹ́ẹ̀bùn. Lùgbà kó ti wẹ̀, wẹ̀wẹ̀ ní gbangba ìta. Gbà kó bá gbé fáìlì lọ sọ́dọ̀ rẹ̀, gbẹ̀ lọ ajákun yọ jákẹ̀tì orí ewúrẹ́, ajákun yọ kó lébẹ̀. Àríkò yìí janpe lè sàlẹ̀ lọ ẹ̀wẹ̀ lówájú ọba Dáfídì ni. Ìyín lè ba kété òlú jẹ́. Ìyín ni lẹ́ṣọ̀rọ̀ amúṣọ̀kì dání wá, ọ̀rẹ́ rẹ̀ àárẹ̀ agbọ̀n. Nígbà kó bá ti rí Báṣẹ́bà, ọ̀yà Ùráyà, kí nǹkan má rí gan. Ìmọ̀mọ̀ wí, èrè lù wà mímọ́. Kọ́ Ọlọ́run bá gbé wọn àyè ẹ̀ bọ̀. Bí ìgbà kan gbé yunifásitì kan fẹ́ gbé bá abúlé kan ni. Ọlọ́run jákun òkété àgbáyé ló gbẹ. Ó lọ sọ́tún, ó lọ sósì. Ẹ sọ ní rí o. Àfi Màríà wúńdíá. Màríà wúńdíá, kó bá jẹ́ pé bíi ti Báṣẹ́bà lè ṣe é ṣe, kẹwàá lẹ́yìn dé. Àwẹ̀ ẹ̀rọ ọkùnrin rí, àwẹ̀ ọkùnrin rí rí. Ọba ke kọmíṣánná àdúgbò kan ti tá ọ sí. Ó ti gbé lọ sí hòtẹ́ẹ̀lì, kan ti ba ayé rẹ̀ jẹ́. Ọ̀yà bá aráyà. Ìkíyèsí o. Lóòótọ́, a mọ̀ wí Dáfídì, ó jìyà rẹ̀, ó sọkún, ọmọ òun gan, ó sì yìn kú. Ṣùgbọ́n èyí náà, ọ̀rìn mọ́ mọ́, ọ̀rìn mọ́. Nínú ọ́fíìsì ni ọ̀rìn mọ́. Ẹ̀ bá dáa kí n láròjinlẹ̀, kí n láròjinlẹ̀. Kọ́ ya Báṣẹ́bà ni, kọ́ bá mọ̀ wẹ̀ ló bẹ̀ ni. Lóòótọ́, Dáfídì lẹ́bi tẹ́rẹ o. Onímọ̀ kó ti ṣe, ọlọ́yà súlé. Ọgbà kan wá ti bọ̀ wá síbi iṣẹ́ láàárọ̀ láàárọ̀ ṣìkó lébẹ̀. Ẹ gbàdúrà mọ́, ẹ ka Bíbélì. Gbàkérà kété kan lọ sí ṣọ́ọ̀ṣì, ó jókòó súlé. Gbà kan lọ sójú ogun, ògbẹ́ ẹ̀lí Dáfídì já kan lọ́ọ̀dí, kan rìn ká lórí bákónì. Àbá Dáfídì náà wẹ̀ gbọ́ bá ní. Ìjà aṣọ́ra kọ yà Ùráyà hàn. Ẹ ṣẹ̀ṣẹ̀ kó ṣèṣì rọ́ nìkan, kọ lẹ́wà. Ìṣe àwúrú rọ́ nìkan, kọ lẹ́wà kẹ́ àmọ́. Èmi gan mẹ́lí bẹ́ mo lójú àyèyẹ kọ dáa. Ṣùgbọ́n ẹ ṣe kọ́ọ̀rì ọmọbìnrin ọlọ́bìnrin kó wa ó lẹ̀rẹ̀ méjì. Nítorí kàbá Dáfídì kọ́ wáyé pé yìí kàn ṣe rí fìrí. Ó tètè gbójú rẹ̀ kó lù ẹ̀. Kó yà mú Bíbélì rẹ̀ kó bẹ̀rẹ̀ sí ká. Kó lọ àjàre ṣẹ́nu mi ò, mọ̀ jẹ́ mi ṣìṣe o. Ẹ bá ti bá, ẹ bá ti bá. Ṣùgbọ́n wà mú kàbá Dáfídì ṣe lérè nárùn. Ṣé ọ̀nìyàn náà lè yí? Kẹ̀pọ̀ fò bẹ́ẹ̀ yí. Bí Dáfídì ṣe wọnú wàhálà yìí ni o. Bóyá yí ọ̀nà wàhálà nínú ọdún, àbá Dáfídì ṣọ́ra kóńkò yìí wò lórí ẹ̀rọ ayélujára. Ẹ ṣùgbọ́n ọ̀nà kan ké rí fìrí nígbà mìíràn bá kọ́ bá ṣe lórí social media, ẹ̀rọ ayélujára. Ọkàn yóò dédé gbàwòrán kan gbà kọ́ bá jọmọ Ọlọ́run lọ ẹ̀kọ́ nínú ẹ̀mí. Èsì kété kọ́ bá ti ṣe ṣàwù sójú rẹ kọ́ ẹ̀yà o. Torí òlẹ́lẹ̀kejì ni gan, òun ni Dáfídì kọ́ ní mú wọnú páńpẹ́. Orí rẹ̀ bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́ bí aago kan ṣiṣẹ́ sílẹ̀. Ọjà kò ké sí ránṣẹ́ rẹ̀. Ẹ ọmọbìnrin kan lébẹ̀ẹ́ ni, ẹ ọ̀yà Ùráyà, ikọ̀ ìyá ké sí á.
Ẹ̀ẹ̀kan mọ́ ya ní gan kì í ṣe gan. Ìgbà kan rẹ̀ dọ̀ọ̀dọ̀ ẹ̀ ní pé ọ̀yà ẹ̀sọ́ ẹ̀ á. Gbogbo àkọ́ èdè wí ọ̀yà ọ̀ráyà lọ ẹ̀ àkọ́dẹ̀ mọ̀ pé akíkanjú lọ ní lójú ìjà. Ṣé ó yẹ kéde yí ṣùgbọ́n orí rẹ̀ ti yí, ẹ̀ṣẹ̀ yí ni lórí o. Àwòjù ọkùnrin, àwòjù obìnrin, èyí ni lórí o. Ṣọ́ra Dáfídì, ṣọ́ra ọ̀yà Ùráyà, ire o. Wọ́n bá rí ìbéèrè orúkọ mi, Òjó náà ìpè mí, àdẹ̀wé ọmọ àbálábí tán. Ada ẹ ọ, wẹ́ a ṣiṣẹ́ o, wẹ́ a bọ́ sọ̀fì ọ̀yà Ùráyà.